Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ òun ni mo mú wá fún yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ọkùnrin kan pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti tẹ tọkọtaya kan lórí ẹ̀sùn pé wọ́n díbọ́ ìjínigbé wọn láti gba mílíọ̀nù 5 náírà owó ìtúsílẹ̀. Afẹ́nifẹ́re ṣe ìdárò bí ọkùnrin kan ṣe pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó ṣe ìgbéyàwó. Àìbalẹ̀ ọkàn àti rúkèrúdò gba ìpínlẹ̀ Uyo kan bí wọ́n ṣe rí òkùtù ara obìnrin kan tí kò ní orí ní agbègbè Báńkì. Wọ́n ti mú ojú ọkùnrin kan ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan. Ilẹ̀ yíya gbẹ̀mí àwọn òṣìṣẹ́ mẹ́ta ní abúlé kan ní ìpínlẹ̀ Nasarawa. Kí n tó tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọkùnrin kan pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ìṣẹ́gun ti mú àwọn méjì kan tí wọ́n lọ́wọ́ nínú ikú ọkùnrin kan, Abíọ́dún Akíntómọ̀wò, ní ìlú Ondo. Akíntómọ̀wò ni wọ́n ní ó pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí ó ní ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ilé ìgbafẹ́ kan tó wà ní agbègbè Akínjàgúnlà ní ọjọ́ Àìkú. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Fúnmiláyọ̀ Ọdúnlámì, tí kò fi ìmọ̀ àwọn afurasí náà léde, sọ pé ọ̀kan lára àwọn afurasí náà ló jẹ́ ọ̀rẹ́bìnrin fún olóògbé, tí ẹnìkejì sì jẹ́ ẹni tó ní ilé ìtura tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó tẹ̀síwájú pé ara ọkùnrin náà ni kò lélẹ̀ mọ́ lẹ́yìn ìbálòpọ̀, tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn, tí ó sì gbẹ́mìí mì lẹ́yìn ọ̀rẹyìn. Àwọn afurasí méjèèjì ọ̀hún ló sì ti wà ní àgọ́ àwọn ọlọ́pàá báyìí tí ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ti gbé òkú olóògbé lọ sí ilé ìgbókùúsí kan ní ìlú Ondo. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti tẹ tọkọtaya kan lórí ẹ̀sùn pé wọ́n díbọ́n ìjínigbé wọn láti gba mílíọ̀nù 5 náírà owó ìtúsílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti nawọ́ gan tọkọtaya kan fún ẹ̀sùn dídíbọ́n ìjínigbé wọn láti lè gba mílíọ̀nù 5 náírà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ACP Olúmúyìwá Adéjọbí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun bí ó ṣe ń kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti jáwọ́ nínú dídíbọ́n ìjínigbé ara wọn. Ọkọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Dubara David Yabrifa, ẹni ọdún 53, tí ó jẹ́ atúnnáṣe, àti ẹni ọdún 48 tó jẹ́ ìyàwó ni wọ́n mú lẹ́yìn tí ọ̀kan nínú ẹbí wọn ní wọ́n ń wá wọn. Tọkọtaya náà ló jẹ́wọ́ pé àwọn díbọ́n ìjínigbé àwọn láti rí mílíọ̀nù 3 náírà tí àwọn fẹ́ fi ra ilé ní Badagry ní ìpínlẹ̀ Èkó. Ọkọ yìí ní kò sí owó Ní ọwọ́ àwọn àti pé àwọn ẹbí òun àti ti ìyàwó òun kò ran àwọn lọ́wọ́. Àwọn méjèèjì ní ọwọ́ ti tẹ̀ báyìí tí wọ́n sì ti wọ́ wọn lọ sí iwájú ilé-ẹjọ́. Àwọn Afẹ́nifẹ́re ṣe ìdárò bí ọkùnrin kan ṣe pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó ṣe ìgbéyàwó. Ẹbí àti àwọn Afẹ́nifẹ́re ọkùnrin kan tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, Bernard Peter Agada, ni wọ́n ti wà nínú ìbànújẹ́ ọkàn bí wọ́n ṣe gbọ́ pé ó pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó ṣe ìgbéyàwó. Ọkùnrin náà ló ṣe ìgbéyàwó ní 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2023 ní Otukpa ní ìpínlẹ̀ Benue. Agada Joseph ló fi léde lórí ìtàkùn àgbáyé rẹ̀ ní ọjọ́ Ajé pé òun kò mọ ohun tí òun ìbá sọ, pé èyí ti pọ̀ jù. Ó ní pé olóògbé náà ló ní òun yóò pe òun. Ó ní Ben, ẹ̀gbọ́n rẹ̀ ń retí ìpè tí ó ṣèlérí. Ó ní fún ìgbà àkọ́kọ́ ó já òun ní tànmọ́ pẹ̀lú ẹ̀rù èyí tó lágbára. Ìbàlẹ̀ ọkàn àti rúkèrúdò gba ìpínlẹ̀ Uyo kan bí wọ́n ṣe rí òkùtù ara obìnrin kan tí kò ní orí ní agbègbè Báńkì. Àìbalẹ̀ ọkàn wà ní àwọn apá ibì kan ní agbègbè Uyo lẹ́yìn tí wọ́n dẹ̀mí obìnrin ará Akwa Ibom kan légbodò lọ́wọ́ àwọn afurasí agbébọn ní ìpínlẹ̀ náà. Obìnrin náà tí wọn kò tíì mọ orúkọ rẹ̀ ni wọ́n gé orí rẹ̀ ní alẹ́ ọjọ́ Àìkú ní agbègbè Báńkì, Udo Udoma Avenue ní ìpínlẹ̀ Uyo, níbi tí ó ń gbé tí ó sì ń dáko kí ó tó pàdé ikú òjijì náà. Ẹnìkan sọ fún àwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun pé wọ́n rí òkùtù ara obìnrin náà ní ọjọ́ Ajé nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú orí rẹ̀ ní ẹ̀gbẹ́ rẹ̀. Ó tẹ̀síwájú pé ẹ̀rù bà àwọn nígbà tí àwọn dé ibi iṣẹ́ tí àwọn sì bá òkú yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom, Odiko Macedon, nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó sọ pé àwọn ti gùn lé ìwádìí tó lóòrìn láti lè mọ ẹni tó ṣekú pa obìnrin ọ̀hún. Ó fi kún un pé kọmíṣánná ọlọ́pàá Ọlátóyè Dúróṣinmí ti ṣèlérí pé kò sí ohun tí yóò dá àwọn dúró láti má mú àwọn amòòkùnṣìkà ẹ̀dá tó wà nídìí iṣẹ́ láabi náà. Wọ́n ti mú ojú ọkùnrin kan ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan. Ọkùnrin kan ẹni ọdún 35, Nancy Momoh, ni wọ́n ti wọ́ lọ síwájú ilé-ẹjọ́ májísrèétì tó ń jókòó ní Adó-Èkìtì ní ọjọ́ Ìṣẹ́gun fún ẹ̀sùn ìfipá bá ọmọdébìnrin kan ẹni ọdún 8 lò. Ṣáájú ni ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ẹ̀sùn náà, ASP Johnson Okunade, ti sọ fún ilé-ẹjọ́ pé Momoh ṣe ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 8 oṣù kínní ní ìlú Adó-Èkìtì. Okunade ní ọkùnrin yìí ni ó ń gbé ní agbègbè kan náà pẹ̀lú òbí àwọn ọmọ yìí, tí ó sì tàn án wọ inú yàrá rẹ̀ kí ó tó bá ní àjọṣepọ̀ kò tọ́. Ó tẹ̀síwájú pé ẹ̀ṣẹ̀ náà kò bá òfin ìpínlẹ̀ Èkìtì ti 2021 mu. Ó wáá rọ ilé-ẹjọ́ láti sún ìgbẹ́jọ́ síwájú kí òun lè rí ààyè láti ṣe àyẹ̀wò tó tọ́ sí ìwé ẹ̀sùn rẹ̀, kí òun sì lè ṣa àwọn ẹlẹ́rìí òun jọ. Ọkùnrin náà wá ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Agbẹjọ́rò rẹ̀, Ọ̀gbẹ́ni Sunday, wá rọ ilé-ẹjọ́ láti gba onídùúró rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ́ pé kò ní sá lọ. Lẹ́yìn èyí ni adájọ́ fún ilé-ẹjọ́ májísrèétì ọ̀hún, Ọ̀gbẹ́ni A.O. Adéọ̀sùn, wá gba onídùúró rẹ̀ pẹ̀lú 100,000 náírà pẹ̀lú onídùúró kan tí òun náà yóò san iye owó kan náà. Ó wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wà yìí. Ilẹ̀ yíya gbẹ̀mí àwọn òṣìṣẹ́ mẹ́ta ní abúlé kan ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn òṣìṣẹ́ mẹ́ta kan ló ti pàdánù ẹ̀mí wọn níbi ilẹ̀ yíya tó wáyé ní abúlé Ogwan Ayaba tó kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Keffi ní ìpínlẹ̀ Nasarawa. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú nígbà tí àwọn òṣìṣẹ́ náà ń gbẹ́ ilẹ̀ pupa sí inú ọkọ̀ típà tí ó dúró sí agbègbè náà. Ilẹ̀ náà ló ya tí ó sì bo àwọn mẹ́rin mọ́lẹ̀, ṣùgbọ́n tí orí kó ọ̀kan nínú wọn yọ pẹ̀lú ìfarapa. Gbogbo ìgbìyànjú àwọn ará agbègbè àti ẹbí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ló já sí pàbó láti lè dóòlà ẹ̀mí wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé o.